Ó dojúkọ Ọlọ́run bá mi ta láti lẹ̀. Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kọ́ ọjọ́ lọ́kọ ẹ kò kọlà.
Ọba Túnde Ògínní ti declare support tó lágbára fún Olóyè Sunday Igbòho Òòṣà. Èyí wáyé níbi ayẹyẹ ìsìnkú Màmá Sunday Igbòho tó wáyé ní Ìbàdàn. Bó bá jẹ́ pé bí àwọn kábíyèsí tó kù, pàápàá ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí tá a ní nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé bí gbogbo wọn ṣe jáde tán rèé o, ó di dandan kí Yorùbá Nation ti dúró, kó ti dúró gidigba. Àti pé ọ̀rọ̀ ìwúrí ńlá gan ni bàbá yìí sọ, ìyẹn Kábíyèsí Túndé Ògínní. Ọ̀rọ̀ ìwúrí àti ọ̀rọ̀ ìgboyà ni wọ́n sọ tí wọ́n fi kí Olóyè Sunday lẹ́yìn ní ibi tí wọ́n ti ṣe ayẹyẹ ìsìnkú màmá Olóyè Sunday Igbòho Òòṣà. Kódà wọ́n sọ̀rọ̀ lórí gbogbo àwọn ọ̀dàlẹ̀ èèyàn wípé ẹ wo níbi tẹ́ ẹ wà yẹn gan, kò ń ṣe gbogbo èèyàn tó wà níbẹ̀ náà ni ó fẹ́ràn Olóyè Sunday Igbòho Òòṣà. Báwo ló ṣe jẹ́? Kí ni àwọn nǹkan tó sọ? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀kẹ́ wá rí i pé wọ́n bá jẹ́ pé bí ọba yìí tó jẹ́ ó sójà báwọn ṣe dúró ẹ̀ tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ ìwúrí tó lágbára báyìí náà ní gbogbo ọba pátápátá pátápátá nílẹ̀ Yorùbá ṣe dúró. Nǹkan ò bá máa da jù báyìí lọ. Mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ á gbóhun tí Kábíyèsí Túndé Ògínní sọ lórí ọ̀rọ̀ Sunday Igbòho Òòṣà níbi ayẹyẹ ìsìnkú màmá ẹ̀.
Sunday. Ṣẹ̀fẹ́ kò tọrọ, ṣẹ̀fẹ́ kò tọrọ. Èmi iṣẹ́ ẹni tí wọ́n ní ó sọ̀rọ̀ ṣẹ́jú kan ń sọ tinú mi tán, á wàá sọ tán, á sì mọ lọ lé, á jẹ́ á mú á mọ̀ lọ. Ṣùgbọ́n ń sòótọ́ ohun tí n bá ti sọ wà láì àrọ̀ ọ̀rọ̀ mọ́. Èmi ò mọ Sunday Ìbàdàn o. Mo mọ Sunday nígbà tí mo jẹ́ sójà. Ó wà bí ìwọ náà kọ́mọ yìí. Nígbà tí mo wà ń sójà, ọmọ kékeré, young soldier, General Sani Abacha ó ní ká lọ lẹ́bù gbogbo Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Ìrìn àjò wa nìyẹn o. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀, kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀. Kò ì kàn mí ni, tó bá kàn mí, òun dá sí.
Ọba Túndé Ògínní lẹ́rí tí wọ́n fún Olóyè Ìgbòho ní support ẹ̀, tí wọ́n fún ní àtìlẹ́yìn pé àwọn ṣetán o.
Wàláì tẹ̀lé kò tọrọ. Bàbá Adédìbú sọ kankan fún mi, kọ́nà ń bá fọ̀rún ká bàbá. Ó lọ́mọ mi, ó ní inú ìjọ̀gbọ̀n lọ tí ń jẹun látàyè sọ́jà. Ìjọ̀gbọ̀n gan ni mo láìkì. Ẹni á bá bí dáa tó bá ní òun dojúkọ, Ọlọ́run bá mi ta láti lẹ̀. Ẹ pọ̀ bẹ́ẹ̀, ẹ pọ̀ bẹ́ẹ̀, ẹ kọ́ ọjọ́ lọ́kọ, ẹ kò kọlà. Ọmọ soríire, kí ló ṣe wá ẹ̀ bínú ẹ̀? Èmi kọjá ìwò yìí, wọ́n ń dojú ogun kọ mí ìlú tí mo jọba sí. Ìkan sọ rándanràndan, kí ló wá kàn mí? Ó ṣe wá kanlẹ̀kùn lẹ́mìí kò lórí ẹ̀dá. Sáré bó ṣe wà yìí, èmi dúró tán, mo dúró pin. Ẹni Ọlọ́run bá kẹ́mi kẹ́kẹ́. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wèrè mi wà bí ṣe wá wo fíìmù yìí. Àwa gan fíìmù làwa gan. Bàbá Sùwé ni wá, à ń ṣe fíìmù lọ́wọ́. Ó ti yẹ yín. Ada fún ọmọ mi. Ṣẹ̀fẹ̀ kò tọ̀nà. I was trained by military intelligence. Sójà ni mí. Kò sí.
Ọba Túndé Ògínní lẹ́rí tí wọ́n fún Olóyè Ìgbòho ní support ẹ̀, tí wọ́n fún ní àtìlẹ́yìn pé àwọn ṣetán o.
Ara wa lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ní sójà lè mi àlòkù sójà. Kò tí ì ṣe ọmọ yóò ti ṣe nǹkan kan tó kọjá òfin. Ẹni bá ro kúrú, ikú ni ó mọ̀ jáde. Ẹ jẹ́ tún kọrin kankan bá mi kọ́ o. Olórin ní fi mọ́ sọ̀rọ̀. Orin Ìjẹ̀ṣà mo fẹ́ kọ báyìí, ṣé mo pé yà ọ̀nì Ọlọ́run ṣe lóore o. Ó náwó sókè.
Oníyọ̀rí, ayé oníyọ̀rí, méje iṣu méje po, mẹ́ra fọlọ̀ ṣe ọ́, mọ́ra fọlòmíràn ṣe ọ́. Sunday, wọn ò ní fọlòmí ṣe ẹ́. Ó wọlé kanlẹ̀ ẹ̀ ló ó wọlé kanlẹ̀, kò sí ẹ̀ tó ṣẹlẹ̀. Ada fún ẹ kàkà kí àgbo kàkà kí mi lọ. Ẹ jẹ́ bá kò tọrọ tọ́ba náà àrẹ́sì èèyàn, bẹ́ẹ̀ni ló ń gbẹ̀yìn ẹ̀. Gbogbo owó ilé mi l'Àbújá, ní Nàìjíríà, nìbàdàn ń kólẹ̀ àgbàgbé. Ìwọ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ bá yẹn jà. Ó ti kọjá ìjọ ọmọ ogun ni ọ́, àwọn ò dúró tí ìbá ti wá kólẹ̀. Tẹ̀bá ní níta ẹ̀ṣọ́ mi lọ́kùnrin àpá tẹ́lẹ̀ àwọn náà àwọn wo kí ni kan náà. Ẹ mọ̀ pé bọ̀dá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bọ̀dá Kọ́lá Lóòtú.
Ọba Túndé Ọ̀gíní lẹ́rí tí wọ́n fún olóyè Ìgbòho ní support tí wọ́n fún ní àtìlẹ́yìn pé àwọn ṣetán o.
Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ Sunday ṣé wàá bọ́ lórí ọ̀rọ̀ mi? Wọ́n lọ bá bàbá dídíbú lọ́rọ̀ ọ̀rọ̀ mi. Bàbá ní ẹ fọmọ ńlẹ̀, Ọlọ́run ló kẹ́. Ó ṣe jẹ́ ntọ́nà ń bá kẹ́lẹ̀ yìí ń gbógun tì. Ẹ̀yin ò tí ẹ̀ ṣe rore ru ọmọ tí yín gan. Ó ṣe jẹ́ ntọ́nà ń kẹ́lẹ̀ yìí ń gbógun tì. Kí ló bá ṣẹlẹ̀? Ọmọ mi wà láì bó jí làárọ̀ pè mí, lọ́sàn-án pè mí, lálẹ́ pè mí, súnlé ẹ̀ túmẹ̀ tó bá ṣẹlẹ̀ á débẹ̀ kájọ lọ́bẹ̀. Wèrè kan pè mí, Jésù, wèrè kan pè mí, ó lòun DSS, ó ní mo gbálẹ̀ kan, mo níjọ torí Ọlọ́run, kí ló kan DSS àti ilẹ̀? Mo bí ó ní máa bọ̀ ẹ́ mo mọ díjù ìgbà mo lọ, wọ́n ní máa ilé yóò gbádùn, mo ní mo síkì, mo ní mo sòótọ́ ọ̀rọ̀ fún kí ló kẹ́ pẹ̀lú lẹ̀, mo gbalẹ̀ gbé o, ó kù kẹta Jésù. A ti wà tipẹ́tipẹ́ o, kò sẹ́ni tó lè yà wá o. Mo ti mọ̀ gbàdá tí wàá ṣe sójà as a young soldier, bọ̀dá Kọ́lá ló kó mi yọ. Nígbà mo kó sójà tí mo lọ London dé, tá a dá business sílẹ̀ ní bọ̀dá ní ọmọ mi. Pure water tó ń ṣe òṣè kọjú mọ́, ogun jàgídíjàgan sójà òṣè jẹ́ kó lára rẹ̀. Só ti kó lára mi báyìí bọ̀dá? Abẹ́rẹ́ sójà ni. Ẹ wàá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín o, ẹ̀yin èèyàn wa. Orin kan wà, èmi ò like ẹ̀, ṣe nǹkan fún yín. Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ. Orin burúkú ni. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ kúkú jọ máa jó pọ̀ ní ọ̀wá níní Sunday máa jó lọ. Àwọn olóòbùkún pọ̀ lẹ́yìn ìmí ò mọ̀ mu trọ́fì, yóò mọ̀ jẹ pẹpẹ súpù, yóò mọ̀ tó yàwó yàwó. Kò sí yẹn. Ẹni bá ready kó ready, ẹni bá ready. Orin máa jó lọ mò ń wọ̀ ẹ̀yẹn kọ́ ló wà lẹ́yìn. Ẹ kọ́wọ́ tì í he has done well. Ẹ̀yin òfin ní ẹ wo bí tá a bára wa dé.
Ọba Túndé Ọ̀gíní lẹ́rí tí wọ́n fún olóyè Ìgbòho ní support tí wọ́n fún ní àtìlẹ́yìn pé àwọn ṣetán o.
Wèrè tó bá gbé wá mọ̀ ní dání. Mo bá ṣe òrùjú máa gbọ́ Sunday mọ́tò sí lé, wèrè kan bá pè ẹ̀ló Sọlá Túndé Ọ̀gíní nìyẹn. Mo ní èmi náà wọ́n fẹ́ ní ìṣe mi. Ó ní wọ́n sanwó ẹ̀mí mi, wọ́n ní kò ń wá pa mí. Mo ní òṣè lọ 203 A Magazine Road, Jericho, Ìbàdàn làdírẹ́sì mi. Mo wà ń bẹ̀. Ẹ bá ṣí géètì lẹ̀, ó mọ tó sọ fún mi, ó ní wèrè lọ́gìní eléyìí, ó ń bò ló fẹ́ pa mí. Ṣé bó gbé mọ́ dání? Ebe mi náà ní tẹ̀mí kájọ ọmọ tó ní license. Wèrè la fi ń wo wèrè, ẹrù wọn lẹ kò rújú rárá. Wò mí kán tó wá bá wa, àwa kò lọ bá wọn àti dé sọ̀rọ̀ pé tí mo ti bá rẹ̀ àti dé àlọ́ kalẹ̀kùn, mo ti dé, kí lẹ́ni mo ṣe ẹ.
Plane mi wọ local plane, wàá wọ mọ́tò tí a lọ bá wọn headquarter wọn.
Ọba Túndé Ọ̀gíní lẹ́rí tí wọ́n fún olóyè Ìgbòho ní support tí wọ́n fún ní àtìlẹ́yìn pé àwọn ṣetán o.
Ẹ ṣe kábíyèsí o.
Wọ́n lè pa gbogbo mágógó mi lẹ́nu máa sọ.
Ọba ilé ti jájú.
Ọba àlùlé.
Ọba ilé ti jájú.
Ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, gbogbo ló mọ̀.
Gbogbo jíjà ikọ̀.
Ẹ gbúdọ̀ bẹ́mi sọ̀rọ̀ pé kémi gbé fóònù lẹ̀. Àyà pa máikrófóònù tó náà bí tó fẹ́ kọ́ ni. Á dàbírú tó lè lórí kọ́. Ẹ jẹ́ sọ tinú mi.
Ẹ kú ọ̀sán.
Sunday á dà fún ẹ. Kàkà kí dúró. Wọn ò ní wá wa káwa gan tó àti dé. Bóun yẹn pa instrument àkọ́kọ́ àtẹ̀ṣe mọ́. Mọ́júmọ́jú ẹgbẹ́ tó mọ́jú. Yọ̀gọ̀yọ̀gọ̀ ẹgbẹ́ tó yọ̀gọ̀ sí. Èmi mọ̀ Sunday kò ṣeé yọ̀gọ̀ sí. Sórí ẹ̀rẹ̀lẹ̀ kọ́ Sunday mọ́júmọ́jú ẹgbẹ́ tó yọjú àwọn òbí ẹ̀rọ anybody. Àwa ṣé gbogbo àjọjọ kò rí ẹlòmíì ráìsì tó jẹ ló máa pàdánù. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ẹ tó jẹ epo tó jata tó jẹ iyọ̀ ẹ káà tó jẹ ló máa pàdánù.
Tó ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn èyí tí olóyè Sunday Igbòho ti wálé tó ti ṣe ìsìnkú màmá ẹ̀ yìí? Kí lohun tó kàn? Ìgbésẹ̀ wo ló kàn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.